Na'am, sun kashe shi. To Ubangiji Allah saka muku da alkai. Na'am. Sun ɗauke ta. To Allah Ubangiji ya gwada mana fita. To amma dama tunda suka wannan kisan na masallaci suna hitowa.
ALF Yorùbá TV.
Ìpàdé àlàáfíà ló tún ti bá pa bòmíì yọ láwọn apá ibìkan ní ìpínlẹ̀ Katsina báyìí. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àsìkò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn. Bí a bá lé nìkan ògiri, a máa yíjú padà sí ni ni o. Àgbẹ̀ kan ló fi ìbínú yìnbọn pa Fúlàní kan lẹ́yìn tó dá màlúù wọnú oko rẹ̀, tó tún sáwọn àgbẹ̀ náà ládàá lápá. Kò dín ní ẹ̀yà Tífí tí òǹkà wọn jẹ́ 200 tán ti sá kúrò ní ibùgbé wọn báyìí ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gan ni àwọn agbébọn tán wọnú ìlú náà. Orí adé tìlú Ọ̀yọ́, Aláàfin ti kéde ọjọ́ ìwúyè fún oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá èyí tí wọ́n fẹ́ fi dá ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu lọ́lá. Àwọn agbébọn náà yìnbọn fún awakọ̀ lórí eré lásìkò tán fẹ́ jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Kogi yìí. Awakọ̀ mórílégbó, ẹ̀mí ènìyàn kan ó sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó di ìlú Àbújá báyìí. Àwọn ọlọ́pàá ya bo ibùbá àwọn oníṣẹ́ láabi ní olúìlú tí ń ṣe Àbújá. Wọ́n fi páńpẹ́ òfin gbé ọ̀daràn tí kò dín ní 61. Olórí fẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti Ọmọyẹlé Sowore pẹ̀lú àwọn míì ni wọ́n ṣáájú fún ìwọ́de ìfòpin sí àìsí ètò ààbò tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìpàdé àlàáfíà wa ò ṣe àṣeyọrí kankan ò ní ṣe ló já sórí asán báńsá. Àwọn olùgbé ìpínlẹ̀ Katsina fìgbé bọnu lẹ́yìn tí àwọn agbébọn tó tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sí wọn ní ìjọba ìbílẹ̀ Malumfashi. Akúbọ̀jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tèmi kọ́ bí mo ṣe máa ń tẹnu mọ́. Alátìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ olùfẹ́ wa náà la rí gbà tó lẹ́yìn náà lẹ́gbọ́n wa ní kẹsẹ̀ gbọ́ sọ̀hún. Ẹ ṣeun, àmọ́ lóore. Kókó olóròyìn lẹ ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sísọ lójú rẹ̀. Yóò bá ní bàbá lé ní kàn gírí, a máa yíjú padà sí ni ní o. Àgbẹ̀ kan ló fi ìbínú yìnbọn pa Fúlàní kan lẹ́yìn tó dá màlúù wọnú oko wọn, tó tún sá àgbẹ̀ náà tọmọ rẹ̀ ní àdá lápá. Abúlé tó pè ní Guwal ní ìjọba ìbílẹ̀ Kwayakusar, ìpínlẹ̀ Borno, oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 15 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 9 òwúrọ̀, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àgbẹ̀ kan àti ọmọ rẹ̀ tó pe orúkọ wọn ní Àdàmú Sálísù, ẹni ọdún 75, àti ọmọ rẹ̀ Sálísù Àdàmú, ẹni 30 ọdún, ó ní wọ́n lọ sínú oko wọn tó sì lọ rèé kó èrè oko èyí tí wọ́n ti gbìn tó sì ti ṣe èso rere fún wọn báyìí. Nígbà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ oko lọ́wọ́ yìí náà ní Fúlàní kan ètò pé orúkọ tiẹ̀ ní Sálẹ̀ láti abúlé tó pè ní Chalu ní ìpínlẹ̀ Borno, ó ní ó ṣe bẹ́ẹ̀ wọ inú oko tó sì da màlúù wọbẹ̀, èyí tó fi ba tó ń fi màlúù ọ̀hún ba èrè oko táwọn àgbẹ̀ náà tí wọ́n ń kó jẹ. Níṣẹ́ ni ọmọ àgbẹ̀ ọ̀hún, Sálísù Àdàmú, ẹni 30 ọdún, ló lọ́ọ́ rèé ta Fúlàní ọ̀hún láyà wípé awù ojú òsọ̀nà fún ọ ni, ṣé ó gbọ́ orí páńkó èrè oko lọ́wọ́ ni, ó ṣe yẹ kó tún wá da màlúù wọ inú oko wa? Níṣẹ́ náà ní Fúlàní darandaran ọ̀hún ó fi ìbínú yọ àdálẹ́ nínú akọ tó sì bẹ̀rẹ̀ sí ní sá ọmọ ọ̀hún. Ìgbà tí bàbá rẹ̀ tó dá sí i, níṣẹ́ ló tó sá bàbá náà ní àdá ní apá nílé tó fa ọgbẹ́ gidi gan sáwọn bàbá tọmọ náà lára. Níṣẹ́ ni bàbá òun lọ fi ìbínú gbé ìbọn ìbílẹ̀ kan lónà bá ṣe bẹ́ẹ̀ rẹ́kẹ́ rẹ̀ dáadáa, ó sì yín tako ló ní ikùn. Bó ṣe bá níkùn báyìí, níṣẹ́ ni alákọ̀rí wó lulẹ̀ tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ti gbá àwọn bàbá tọmọ ọ̀hún lọ sí ilé ìwòsàn nínú ìtàwọn ọlọ́pàá ní lẹ́yìn tá a bá ti gba ìtọ́jú tán, wọ́n yọjú sí àgọ́ wọn láti wá sọ tí wọ́n mọ̀ nípa ikú Fúlàní darandaran ọ̀hún. Kò dín ní ẹ̀yà Tífí tí òǹkà wọn jẹ́ 200 tí wọ́n ti sá kúrò nínú ibùgbé wọn báyìí ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn tí wọ́n gan ní àwọn agbébọn tán wọnú ìlú náà wá. Àwọn ẹ̀yà Tífí ní agbègbè ní ìjọba ìbílẹ̀ Mapomuro ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ti kó gángara wọn báyìí kúrò nínú ìlú lánàá tí ṣe ọjọ́ 16 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Kí náà rí lọ́bẹ̀ tán fi wàrú ọwọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún? Ní sinasina lè wípé ọ̀kan nínú àwọn ènìyàn náà wọn ló gán ní àwọn Fúlàní agbébọn ní inú igbó tán ló wà ní ààlà òrókè Àlà Òrókèrè Àmúrò àti Ayétẹ́jú Àmúrò ní ìjọba ìbílẹ̀ Màpómùrò tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún, nínú ètí wọn ni ó ti dá ìbẹ̀rù bojo sọ́kàn àyà àwọn ènìyàn, torí wípé ìkọlù àwọn agbébọn ọ̀hún ó ti ń di lemọ́lemọ́ ní ìjọba ìbílẹ̀ Màpómùrò yìí, nínú ètí wọ́n sì ní kójúmọ́ ríbi gbogbo ara báyìí òun lo ogun rẹ̀, àti wípé mọ̀jàmọ̀sá òun là máa kíkanjú lójú ogun. 200 nínú àwọn ẹ̀yà Tífì ọ̀hún náà ni wọ́n ti fi lé wọn lẹ̀ o, tí wọ́n sì ti lọ sí agbègbè tó pè ní Ayétẹ́jú Àmúrò ní ìpínlẹ̀ Kogi láti tẹ̀dó sí, nínú èyí tí wọ́n fi sá àsálà fún ẹ̀mí wọn. Orí adé tìlú Ọ̀yọ́, Aláàfin ti kéde ọjọ́ ìwúyè fún oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá tí wọ́n fi dá ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, lọ́lá báyìí. Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, wọn ni ó ti fi láti fi ìròyìn náà léde láti ààfin orí adé ọ̀hún wípé ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, ó ní wọ́n fún ní oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá lápapọ̀, èyí tí ìwúyè rẹ̀ yóò gbéra sọ ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Èyí wáyé lẹ́yìn bí oṣù 3 kan tí ẹni tó jẹ́ orí adé ní ìlú Ilé-Ifẹ̀, inú Ọba Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀, tó fi gbajúgbajà oníṣòwò ìlú Ìbàdàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọọba Dọ̀tun Sànúsí tó fi jẹ́ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà, tí ọ̀rọ̀ náà sì di yánpọnyánrin ní nǹkan bíi oṣù 3 sẹ́yìn láàrin orí adé méjèèjì, Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni tìlú Ilé Ifẹ̀, kó tó di wípé nǹkan padà rọlẹ̀. Ẹ sì rántí wípé níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, òun náà ní Ọọ̀ni tìlé Ifẹ̀ ló fi ẹni tó jẹ́ ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Sẹ́nitọ́ Rẹ̀mí Tinubu, ló fi jẹ́ oyè yèyé aṣíwájú ilẹ̀ Oòduà ní Ilé Ifẹ̀ lásìkò tó ń ṣe ìwúyè orí ìwúyè ọdún 10 lórí àpèrè àwọn babalá bàbá wọn, èyí tó jẹ́ ti orí adé ìlú Ilé Ifẹ̀ ọ̀hún. Ní báyìí o, tí Ṣèyí Tinubu òun ló kù tá a tún fẹ́ gbéyẹ̀wò bó ṣe máa rí ní ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Àwọn agbébọn náà mà ṣe bẹ́ẹ̀ yìnbọn fún awakọ̀ lórí eré lásìkò tó fẹ́ jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Kogi. Awakọ̀ mórílégbò, ẹ̀mí ènìyàn kan sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn oníṣẹ́ láabi agbébọn ò ní wọ́n gbìyànjú láti jí àwọn ènìyàn gbé nínú ọkọ̀ tó ń sáré lálálá ní orí ìrìn ní òpópónà Ejúlé sí Ọlámàbòrò tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Ó wáyé ní àná, ọjọ́ 16 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé ọkọ̀ Toyota Corolla ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà yìnbọn fẹ́ni tó jẹ́ awakọ̀ ní àsìkò náà, táwakọ̀ náà sì sọ ìjánu rẹ̀ nù nínú ètò lọ wa ọkọ̀ ọ̀hún, tó sì lẹ orí ọkọ̀ náà mọ́ igi ńlá kan, èyí tí wọ́n ní àwọn ènìyàn tán bẹ nínú ọkọ̀ náà, wọ́n dárúkọ Obinna Okorokwo, Precious Okorowo àti Ochita Grant, nínú tí wọ́n sì ní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n tètè dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n níṣẹ́ náà ṣe náà rẹ̀ pé Obinna ó ní ó ti fi orí ní àpá tó sì kọjá sísọ kó tó di pé wọ́n gbé wọn dé ilé ìwòsàn, níṣẹ́ ni ó ti jáde láyé báyìí. Ṣùgbọ́n àwọn agbébọn ọ̀hún wọn láǹfààní láti ṣiṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ọ̀hún látàrí bí wọ́n ṣe rí bí nǹkan ṣe ṣẹlẹ̀, pé àwọn ti ní ìgbàgbọ́ wípé àwọn ènìyàn tán bẹnu ọkọ̀ ọ̀hún wọ́n ti kú kó tó di wípé àwọn yóò tiẹ̀ débẹ̀. Èyí ló jẹ́ ká pa ọkọ̀ wọn tì nínú ẹ̀ tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn ọlọ́pàá náà padà wá dọ̀lẹ́mí àwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna, níbi tí àwọn agbébọn ti ṣekú pa ẹni tó jẹ́ awakọ̀, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán bẹ́nu ọkọ̀ náà tí wọ́n jí wọn gbé ní òpópónà Galadimawa sí Tumburku, ìjọba ìbílẹ̀ Giwa tí ń ṣe ìpínlẹ̀ Kaduna ló ti wáyé lánàá bákan náà, ọjọ́ 16 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 9 alẹ́ ó kù 20 ìṣẹ́jú, níbi tá ti ní ẹni tó jẹ́ awakọ̀ gangan wọn làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n kọ́kọ́ yìnbọn pa kó tó di wípé wọ́n gbé àwọn ènìyàn tán bẹ nínú ọkọ̀ náà lọ. Lára àwọn ènìyàn tí wọ́n gbé lọ náà ti dárúkọ Rabiu Lawal, ẹni 30 ọdún, Binta Salisu, ẹni 40 ọdún, Balkisu Yàyà, ẹni 30 ọdún, àti Karima Yusuf, ẹni 40 ọdún. Lásìkò yìí, àti èrè kankan gbọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kaduna lórí bí wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. Ó ti di olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Àwọn ọlọ́pàá ya bo ibùba àwọn oníṣẹ́ láabi, wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn afurasí ọ̀daràn ètò nǹkan wọn kò dín ní 61 nílùú Àbújá tó ń ṣolúìlú ilẹ̀ yìí. Lọ́jọ́ Ajé Monde tí ń ṣe ọjọ́ 15 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan déédéé aago 11 alẹ́ kọjá 20 ìṣẹ́jú ọ̀nà ní àwọn ọlọ́pàá láti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tọ̀ọ̀tọ̀ ní olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá, níbi tá ti dárúkọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá bíi Karmo, Àpò, Wuse Central Police Station, Kurudu, Jekwoyi, Katampe, Kubwa, Maitama, Mpape, Gwagwalada, Mabushi àti Utako ní olú ilẹ̀ tí ń ṣe Àbújá. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ wọ ibùbá àwọn oníṣẹ́ láabi tán jẹ́ afurasí ọ̀daràn bíi elégbòogi olóró àti adigunjalè àtàwọn afipábáni ní àṣepọ̀. Gbogbo àwọn ilé àkọ́kù èyí tí wọ́n fi ṣe ibùbá wọn, wọn àwọn ọlọ́pàá wọbẹ̀ tí wọ́n sì kó àwọn tí wọn kò dín ní 61 tí wọ́n mú wọn láàyè, tí wọ́n mú wọn ní ààyè lọ sí àgọ́ àwọn ọlọ́pàá báyìí. Bẹ́ẹ̀ náà bá àwọn ohun tó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà bí egbògi olóró líle àtàwọn nǹkan míì tó jẹ́ ohun ìjà olóró lákàtà àwọn ènìyàn náà. Iléeṣẹ́ ọlọ́pàá lórí ilẹ̀ tí ṣe Àbújá ní àwọn tí ń ṣe ìwádìí o, ẹni táwọn bá sì rí wípé ó jẹ̀bi ẹ̀sùn, àwọn yóò kọjú wọn sílé ẹjọ́. Olórí fẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti Ọmọyẹlé Sowore pẹ̀lú àwọn míì náà ṣáájú fún ìwọ́de ìfòpin sí àìsí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ olórí fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, yìí Joe Ajaero, àti ẹni tó jẹ́ ajìjàǹgbara ni tó tún jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, pẹ̀lú àwọn èèkàn míì tí ọ̀rọ̀ kàn, ó ní wọ́n ṣáájú ìwọ́de ìfòpin sí àìsí ètò ààbò tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó wáyé ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Ẹnà tí pé lánàá, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láti lè má jẹ́ kí wọ́n ṣe ìwọ́de ọ̀hún lénìí, ṣùgbọ́n tán ní gbogbo ìpàdé wọn ló forí sánpọ́n, tó sì mú kí wọ́n ṣe ìwọ́de náà wípé n tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti kọjá kákáwọ́ gbéra pẹ̀lú bí ó ṣe sí ètò ààbò tá sì ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bójúmọ́ kọ̀ọ̀kan bó ṣe mọ. Ọlọ́wọ́ bọ́tìnì wà bó bá gbé fọ́nrán rẹ̀ wọnú ilé.
In the struggle, in the struggle for our members, there is victory.
Our people united
can never be defeated.
Our people united
can never be defeated.
Comrade, you are the first civil society ally of the NLC that we have noticed in the premises. And we know that the major reason for this protest this morning is insecurity. But what are the core demands that we will be making this morning of the government?
I'm not in a position to speak on behalf of the NLC. Like you rightly mentioned, I'm an ally of Nigerian workers, and we were invited as a courtesy to be part of this protest. So when they commence the protest, they'll give you the exact demands that they have of the government. What we know on the civil society side is that the country is bleeding, and the bleeding ought to be immediately stopped. And that Nigeria, or the leadership of Nigeria, has failed.
Ó padà, ìròyìn tẹ̀síwájú, á tún padà máa ṣàfihàn ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán ọ̀hún nígbà tá a bá ṣẹnu wà ní dédé síbí fún ti àsìkò yìí. Ìpàdé àlàáfíà wa orí asán ló já sí o. Níṣẹ́ ni àwọn olùgbé ìpínlẹ̀ Katsina fi gbé ta tán sì ń ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn dẹ́kun à ń ṣe ìkọlù sí àwọn o. Àwọn olùgbé abúlé tó pè ní Genda Matawu ní ìjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina náà mà tún ti fi gbé bọnu báyìí o, lórí bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn tí wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ Malumfashi, ó ní wọn ò dẹ́kun ìkọlù wọn lẹ́yìn tí wọ́n tún ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú wọn nílẹ̀ tí wọ́n ti forí oko sọ̀dún wípé kò ní sí tí ń jẹ́ ìkọlù mọ́. Sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn olùgbé agbègbè náà ní ojoojúmọ́ báyìí wọn làwọn fi ń gbàlejò àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ń já àwọn ènìyàn gbé, tó tún ṣekú pa àwọn ènìyàn. Kódà wọ́n sọ di wípé níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn, ó ní wọ́n ya bo inú mọ́sálásí ní ìjọba ìbílẹ̀ Malumfashi yìí tí wọ́n sì ṣekú pa àwọn ènìyàn tó tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ. Fún ìdí èyí, wọ́n ní ìwọ́de, wọ́n ní ìpàdé àlàáfíà tí àwọn ṣe orí asán lásán òun ló já sí o. Àyànfẹ́ á ṣe àfihàn fọ́nrán rẹ̀ ètò mi ò fi máa ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí, tí sì kí oníyàn wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé. Bóyá yín ní ìròyìn kan tẹ́ fẹ́ pàkíyèsí wá sí, ẹ kàn sí wa látara nọ́mbà tí ń bẹ lójú mọ́máwòrán yìí, orí ìkànnì WhatsApp wa náà òun lẹ já sí òun. Bẹ́ẹ̀ ni tẹ́ bá tún lákìyèsí kan tẹ́ fẹ́ pè wá sí, ẹ má tẹ̀tì láti fi tó wa létí, a sì máa dá yín lóhùn ní wàrà sísà títí dìgbà tájọ máa pàdé. Ire àtayọ̀ láfi pàdé, ó dá.
Allah saka muku da alkhairi. Na'am, sun kashe shi. To Ubangiji Allah saka muku da alkhairi. Na'am. Sun ɗauke ta. To Allah Ubangiji ya gwada mana mafita. To amma Dama tun da suka wannan kisan na masallaci suna hitowa?
Ba ranar da ba su fito.
Kwana 8 kullum sai sun fito. Kun je Malumfashi wajen Galadima, amma abin ya ƙi ci ya ƙi cirewa. An ce jiya sun tangaza mutum nawa?
Sun gansu ido da ido ba su.
Sojojin sun gansu ido da ido, amma ba su yi masu komai ba.
Sai dai musayar sake saka kawai aiki.
To, Ubangiji Allah gwada mana mafita. Allah gwada mana mafita. Allah gwada mana mafita.
Ga mu nan mun dawo zana'ida. Ga mu nan mun dawo zana'ida.
Malam, me ya faru da ku a yau?
ALF Yorùbá TV.